Kéde àríyá, ẹ máa bá wa kálọ.
Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn aláwo àtàwọn mùsùlùmí ńgbà tí wọ́n fẹ́ẹ́ sìnkú Àwùjalẹ̀? Èyí lohun táàbúrò kábíyèsí sọ. Irú kí wàá lélẹ́yìí? Ìjà burúkú bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ Síkírù Àyìndé Barrister. Bàrísókì jùkò ọ̀rọ̀ lu Saheed Òṣùpá, ó yẹ̀yẹ́ Táyé Currency, ó tún ta sí Wàsíù Àyìndé. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bí ó bá jẹ́ tàwọn agbófinró àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ńbẹ̀, wàhálà ńlá ní bá ṣẹlẹ̀ láàrin àwọn aláwo àtàwọn àáfàá níbi òkú ọba Ìjẹ̀bú tó wájà ní Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù keje yìí tí wọ́n fẹ́ẹ́ sìnkú bàbá náà. Gbogbo ètò ló ti tó, wọ́n ti wòkú ọba náà, wọ́n ti wé e láṣọ funfun, wọ́n sì ti ń múra láti kírun sí i lára kí wọ́n lè gbé e wọ kòtò. Bẹ́ẹ̀ lèrò ti tò lọ bí omi tí wọ́n wáá bọlá ìkẹyìn fún ọba Ìjẹ̀bú tó pẹ́ kánrin kése lórí oyè náà. Àfi bí wàhálà ṣe bẹ̀rẹ̀ ń làwọn èèyàn náà bá dé, wọ́n ló lóṣùgbó làwọn báwọn náà wàá fẹ́ẹ́ sọ̀rọ̀ ìkẹyìn fún ọba àlàyé náà. Àwọn èèyàn yìí pàápàá pọ̀ o, wọ́n sì wọ aṣọ gẹ́gẹ́ bí oníbìílẹ̀ tí wọ́n jẹ́. Bí wọ́n ṣe súnmọ́ ibi tí òkú náà wà ní wàhálà bẹ̀rẹ̀. Àwọn àáfàá tó wà ńbẹ̀ láwọn ò lè gbà wọ́n láàyè kí wọ́n ṣe ohunkóhun sókùú ọba Adétọ̀nà lára. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe yìí ń sọ pẹ̀tọ́ àwọn ni láti ṣe é. Ńlọrọ̀ bá dàríyànjiyàn táwọn èèyàn náà sì bẹ̀rẹ̀ sí í pariwo mọ́ra wọn. Ń làwọn àáfàá tó wà ńbẹ̀ bá bẹ̀rẹ̀ sí í lọgun. Ẹ máa lọ, a fẹ́ yín níbí, ẹ máa lọ, ẹ lè ṣohunkóhun níbí, ẹ ò lè dúró síbí o, kò sóhun tó jọ ọ́. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà ń sọ pé àfi káwọn ṣètùtù lọ́nà ìbílẹ̀ fún òkú ọba yìí. Àwọn agbófinró ló padà wàá dá sọ́rọ̀ náà tí wọ́n sì lé àwọn olóògbóni yìí kúrò níbi ìsìnkú yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń hó lé wọn lórí bí wọ́n ṣe ń lọ. Oríṣiríṣiì nǹkan làwọn tó wà níbi ètò náà ń sọ. Àwọn kan ní mùsùlùmí lọ́ba yìí ń gbà ayé rẹ̀, bẹ́ẹ̀ ló sì ti kọ́ kó tóó kú pé ìlànà mùsùlùmí ni kí wọ́n sìnkú òun. Ó sì wà nú àwọn ọba tó gbé ọ̀rọ̀ náà lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n yéé fọ òkú àwọn ọba lé àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ bí wọ́n bá ti kú, kí wọ́n jẹ́ kí wọ́n máa sin oníkálukú nílànà ẹ̀sìn tó bá fẹ́. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ṣé lànà mùsùlùmí làwùjalẹ̀ fi jọba ni? Wọ́n ní ṣé wọ́n wé láwàní fún un gbà tó fẹ́ẹ́ gorí oyè lọ́jọ́sí ni? Àbẹ̀wò làbùrọ̀ máa tẹjú àṣà àtìṣe Yorùbá mọ́lẹ̀. Ọkùnrin yìí ní nígbà tí wọ́n bá fẹ́ẹ́ jọba, wọ́n máa ní gbogbo àṣà àtìṣe Yorùbá làwọn máa tẹ̀lé. Nígbà tí wọ́n bá wáá fẹ́ẹ́ kú, wọ́n á máa sọ pé lànà kan ni kí wọ́n fi sin àwọn. Ó ní ẹni tí ò bá ti ní tẹ̀lóró àti gbogbo ìṣẹ̀dálẹ̀ kó má kúkú tẹ́rí sóyè ọba. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ayé ti lajú ju gbogbo eléyìí lọ, bó bá sì ṣe wuni là á ṣèmàlẹ́ ẹni lọ̀rọ̀ dà báyìí. Ojú ọ̀tọ̀ lọkùnrin kan tó pera ẹ̀ ní Ọlátúnjì fi wọ̀rọ̀ náà ní tiẹ̀. Ó ní kòròfo lásán làwọn èèyàn náà ń jà sí, ó lẹ́lẹ́mìí sí mẹ́mìí ẹ̀ lọ, ẹni tó fẹ̀mí síbẹ̀ ló sì mọbi tẹ́mìí náà padà sí. Ó ní kòròfo lásán ló kù ńlẹ̀, ẹni yòówù kó sì sin òkú náà yóò padà jẹrà náà ni. Tẹ́ ò bá gbàgbé, ọba Àwùjalẹ̀ náà wà nú àwọn ọba aláyé tí wọ́n gbé ìwé lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n ṣòfin pé ẹ̀sìn tọ́ba bá fẹ́ ni kí wọ́n fi sìnkú rẹ̀ tó bá kú. Èyí ló jọ páwọn tó sìnkú náà tẹ̀lé tí wọ́n fi sin ọba Àwùjalẹ̀ bíi mùsùlùmí. Àbúrò kábíyèsí bara jẹ́ gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé ọba aláyé náà dàgbà dáadáa kó tóó wájà, síbẹ̀ kò sẹ́ni tó máa ń fẹ́ kí ẹbí rẹ̀ tètè lọ. Èyí gan-an ló ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn àbúrò kábíyèsí lórí ikú ọba náà. Níṣẹ́ ni màmá àgbàlagbà yìí ń sunkún tó ń dárò nígbà tí àwọn àáfàá lọ kí i. Ìyá náà ní agbójúlé mi ti lọ, ó gbé mi jáde níbí yìí kò tí ì pósù kan, aṣọ ń dágbére fún mi ni, mi ò mọ̀ tá à ń yí Ìjẹ̀bú Òde yìí kiri tó dì mí lọ́wọ́ mú tí ò fi mí sílẹ̀ lọ́wọ́. Mo wáá sọ fún un pé olúwa mi, ẹ̀rù ń bà mí bó ṣe ń ṣe yìí, ṣé kìí ṣe pé o ti fẹ́ kú? Ẹ̀rù máa ń bà mí. Ó ní kò tí ì yá, tó bá yá òun máa dágbére fún mi, kò sì wáá dágbére fún mi. Nígbà tí mo sì máa ń dákú ṣeré, ìlú òyìnbó ló máa ń gbé mi lọ kí n lọ tọ́jú ara mi. Báyìí ni ìyá náà ń sọ tẹkún tomijé, táwọn èèyàn sì ń wàásù fún un pé kó mọ́kàn lé e. Irú kí wàá lélẹ́yìí? Ìjà burúkú bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ Síkírù Àyìndé Barrister. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá láàrin àwọn ọmọ àgbà ọ̀jẹ̀ olórin fújì ní Alhaji Síkírù Àyìndé Barrister, pẹ̀lú wàhálà burúkú tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ olóògbé, tíjà náà sì ti fẹ́ẹ́ di àjàràn báyìí. Níṣẹ́ ló ń ràn káàkiri nítorí àwọn kan nínú wọn ti ń jáde síta láti tako ara wọn. Kì í ṣe owó ni wọ́n ń jà sí o, Ogún bàbá náà sì kọ́ ló dá wàhálà sílẹ̀ pẹ̀lú, torí atótilétọ̀ làwọn ọmọ tí olóògbé náà fi sáyé lọ. Ohun tó fa wàhálà ní ìfọ̀rọ̀wérọ̀ kan tí Barry Showkey, ọ̀kan nínú àwọn ọmọ bàbá yìí ṣe, bó tilẹ̀ jẹ́ páwọn kan ń sọ pé Barrister kọ́ ló dẹ̀jẹ̀ sí i lójú. Ìfọ̀rọ̀wérọ̀ náà tí oníròyìn ní Àgbàlẹ̀tù ṣe fún un ló ti ń dá wàhálà ńlá sílẹ̀ báyìí, táwọn ọmọ Barrister sì ti ń jáde láti bu ẹnu àtẹ́ lu ọkùnrin tí wọ́n ní kò sẹ́ni tó rán an níṣẹ́ àwọn ọ̀rọ̀ burúkú tó ń sọ jáde lẹ́nu nípa àwọn olórin fújì yìí. Wọ́n ní irọ́ ló pọ̀ jù nínú ohun tó sọ. Ọ̀pọ̀ àwọn onífújì lọkùnrin yìí mú lẹ́yọ kọ̀ọ̀kan tó sì sọ àwọn ọ̀rọ̀ tí ò fi bẹ́ẹ̀ dáa nípa wọn nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún, èyí táwọn èèyàn ló kù díẹ̀ káàtó. Kì í ṣe àwọn ẹbí Barrister nìkan ni wọ́n sọ pé ọ̀rọ̀ tí ọmọkùnrin tí òun náà ń kọ fújì yìí sọ kò dáa. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lù wọ́n ní ìgbéraga, àtẹnujẹ àtojú ayé ló ń ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ló ti sọ̀kò ọ̀rọ̀ burúkú sí Saheed Òṣùpá, kò sì sí orúkọ tí ò pe ọkùnrin olórin yìí. Bẹ́ẹ̀ ló ní kí Kollington gbà fún Wàsíù Àyìndé gẹ́gẹ́ bí adarí fújì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Barry Showkey ní òun àti Saheed ò sínú ẹgbẹ́ rárá. Ọkùnrin olórin náà ní Pasuma, Àtàwẹ́wẹ́, Òbésèré, Malaika àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Sàwáwù ń di fújì, àti pé ńgbà tóun ti ń gba ẹgbẹ̀rún lọ́nà 500 náírà 500,000 gẹ́gẹ́ bí owó eré ní bí 30 ọdún sẹ́yìn, àwọn onífújì tó ń dárúkọ yìí kò gbà ju ẹgbẹ̀rún lọ́nà 50 náírà 50,000 lọ, nítorí gbogbo òde tí Barrister ò bá lè lọ, òun lòun máa ń lọ. Ó fi kún un pé Táyé Currency tí gbogbo èèyàn ń gbórúkọ rẹ̀ lónìí yìí, oúnjẹ làwọn máa ń rán pé kó lọ́ọ́ rà wá fáwọn tóun àti Pasuma bá lọ síbàdàn. Ó ní Táyé Currency máa ń bá wọn fọ mọ́tò ni, tí wọ́n sì tún máa ń rán lóúnjẹ tó máa ń sùn sílé wọn pé kí wọ́n lè gbóun lọ sílùú òyìnbó. Barry Showkey ní nígbà yẹn tóun bá sọ pé òun bẹ̀rẹ̀ sí mọ Saheed Òṣùpá, ó jẹ́gbà tí bàbá òun, ìyẹn Barrister, bẹ̀rẹ̀ sí máa yọ òun lẹ́nu pé ẹ̀gbọ́n àtàbúrò làwọn, àwọn gbọ́dọ̀ mọ́ra àwọn. Ó ní kílọ̀bù kan ní Mushin ni Saheed ti máa ń ṣeré ńgbà náà tí ó jìnnà sílé àwọn. Ó ní í ṣe lòun máa wa mọ́tò lọ síbẹ̀ lóru, tóun sì máa ná ẹgbẹ̀rún 5 náírà fún Saheed Òṣùpá tóun máa kúrò níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nípa bí Saheed Òṣùpá ṣe dọ́bọ orin, Barry Showkey ní bí ò bá sóhun, Saheed Òṣùpá ò lè dọ́bọ orin tí wọ́n ń pè lónìí yìí, nítorí òun lòun wà lẹ́yìn bí Síkírù Àyìndé Barrister ṣe gbé adé lé e lórí. Ó ní mi ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ Saheed Òṣùpá, bóun gan bá ń wò mí, ó mọ àwọn nǹkan tóun náà ṣe, ó sì mọ àwọn tí mo ṣe ní ìgbésí ayé rẹ̀. Ọ̀rọ̀ Saheed Òṣùpá ló sọ mí dọ̀tá láàrin gbogbo àwọn onífújì. Èmi àti Màláíkà, Pasuma àtàtàwẹ́wẹ́ súnmọ́ra wa gan-an, ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ ọlọ́ba dé tí Saheed Òṣùpá jẹ́ dé ní wàhálà dé láàrin wa. Èmi ni mo mọ bí Saheed Òṣùpá ṣe dọba fújì. Kò sí ẹni tó ṣe ohunkóhun lẹ́yìn mi lórí bó ṣe gbàdé ọba orin. Wọ́n mọ̀ pé nǹkan tí mo bá ti sọ fún bàbá mi pé kó ṣe ló máa ń ṣe. Èmi ni mo jẹ́ kí wọ́n dé Ìbàdàn tí mo sì sọ fún wọn pé dáàdì, ẹ gbọ́dọ̀ ṣe kinní yìí, wọ́n sì ṣe é. Ara wọn kò yá ńgbà yẹn gan. Èmi ni mo mú wọn tipátipá láti wá síbàdàn. Bí ọdún ẹlẹ́ni ló lọ gbé adé tí Saheed Òṣùpá dé sórí wá. Tí executive láti ṣe é ní Báṣọ̀run Ìbàdàn, ṣùgbọ́n sẹ́ni tẹ́ ń sọ yìí mọ̀ ọ́ ni. Nígbà tí ara Barrister kò yá, ṣó wá síbẹ̀ fódìdí oṣù 4 tí Barrister fi kúrò lọ́sibítù. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tí mi ò retí lọ́dọ̀ Saheed. Tí mo bá ń rántí àwọn nǹkan wọ̀nyí, ó máa ń jẹ́ kí n ké pé kí ló dé táwọn èèyàn kàn máa ń lo èèyàn báyìí. Gbogbo àwọn tí Barrister ṣoore fún wọn kò mọ̀ fún un. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ Wàsíù Àyìndé àti Barrister, ó ní tí wọ́n bá léèyàn nífẹ̀ẹ́ èèyàn láyé, kò sẹ́nìkan tó nífẹ̀ẹ́ Wàsíù Àyìndé tó Barrister. Ó léèyàn máa ní èyí tó fẹ́ràn jù nú àwọn ọmọ tó bí, tàbí tó máa jẹ́ ọmọ kan tó rí tó kàn fẹ́ràn. Bóyá nǹkan míì wá wà lẹ́yìn rẹ̀, òun ò lè sọ. Barry Showkey ní èmi fúnra mi ti pe bàbá mi lọ́jọ́ kan, mo ní ẹni yìí máa ń ṣoríṣiríṣi nǹkan fún yín, ẹ ò ní bínú, ẹ kàn máa ń ké. Ó ní kì í ṣe gbogbo èèyàn ló lè gba nǹkan tí Barrister gbà, wọ́n máa gún un lọ́bẹ báyìí tó dẹ̀ mọ̀ pé ẹni yẹn ń ṣèkà fóun. Á wá máa sọ pé ṣó yẹ kí n gbẹ̀san, ṣó yẹ kí n ba nǹkan jẹ́. Ọmọkùnrin yìí ní í ṣe ló yẹ káwọn onífújì máa lọ sójú orí Barrister lójoojúmọ́ kí wọ́n máa lọ kí i. Ó ní Wàsíù Àyìndé gbọ́n gan, téèyàn bá wà tí ò bá ti kọ́mọdé jọ tó wá ń sọ páwọn èèyàn ń ṣe bákan sóun nígbà tí wọ́n ń sìnkú ìyá ẹ̀, ó léèyàn kì í béèrè pé kí wọ́n fóun lọ́wọ́, ìwà ni wọ́n fi máa ń rà á. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ pé ó yẹ kí wọ́n fi mí sípò báyìí, ó yẹ kí wọ́n ṣe léyìí fún mi. Èèyàn ló máa ń fúnyàn. Bákan náà ló ní kí Kollington fi ìdarí àti àkóso fújì sílẹ̀ fún Wàsíù Àyìndé.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà, ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé irọ́ pọ̀ nínú ohun tí ọkùnrin onífújì náà ń sọ àti pé ìlara wà nínú ọ̀rọ̀ tó sọ nípa Saheed Òṣùpá. Ìfọ̀rọ̀wérọ̀ tí Barry Showkey ṣe náà ti dá wàhálà ńlá sílẹ̀ láàrin òun àtàwọn ọmọ Barrister, tí wọ́n sì lẹ́nìkankan kò gbéṣẹ́ rán pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ náà. Ọmọbìnrin tó máa ń kọrin Islam ní Modinat, tí gbogbo èèyàn ń pè ní Bàrìtìdé, ti jáde tó sì sọ̀rọ̀ sí ọkùnrin náà pé kó má ba mọ̀lẹ́bí Barrister jẹ́ o, nítorí kò sẹ́ni tó rán an níṣẹ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ó ní ọtí àmujù tí ọmọkùnrin onífújì máa ń mu ló sọ ọ́ dìdàkudà tó fi ń wí wóróworó. Ọmọbìnrin náà ní Saheed Òṣùpá wà nú àwọn tí ò fẹ́ kí nǹkan Barrister bàjẹ́, ó kàn fẹ́ máa fi Òṣùpá tayín ni. Ó lẹ́ni tó bá fẹ́ràn Barrister kò ní máa sọ gbogbo ohun tí ọmọkùnrin tó ní kì í ṣe ọmọ bíbí inú Barrister yìí ń ṣe. Ó fi kún un pé kò sóhun tó lè ṣe láti dá àárín Saheed Òṣùpá àti Pasuma rú mọ́. Ó ní tọmọkùnrin náà bá fẹ́ fojú Wàsíù Àyìndé mọ́ra, kó lọ́ọ́ ṣe é, kó má fi dá wàhálà sílẹ̀. Bákan náà ni ọ̀kan nínú àwọn ọmọ Barrister lọ́kùnrin, Samsudeen Ayinde, ti jáde tó sì bu ẹnu àtẹ́ lu Barry Showkey páwọn ọ̀rọ̀kọ̀rọ̀ pọ̀ lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé irọ́ ló pọ̀ nú àwọn ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe náà. Ó ní gbogbo ohun tí Barry Showkey sọ kò ṣẹlẹ̀ rárá, àti pé bó ṣe máa ń bú Barrister tó máa ń bo orúkọ rẹ̀ jẹ́ nìyẹn. Olóore ni Barrister ṣe fún un, àti pé gbogbo èèyàn tí ọkùnrin olórin náà bá fẹ́ràn tó sì fẹ́ kó gòkè ló máa ń pè ní ọmọ rẹ̀. Nípa ọ̀rọ̀ ọba orin tó ní òun lòún mọ bí Saheed Òṣùpá ṣe jẹ́, ìgbà kan wà tí Kọ́lá Olóòtú náà ti jáde tó sì sọ pé òun lòún mọ bí Saheed Òṣùpá ṣe di ọba orin. Ó lóun lòún ṣètò rẹ̀, tóun sì sọ fún Barrister pé kí wọ́n gbé adé lé Saheed lórí. Èyí làwọn èèyàn fi ń béèrè pé ta ló ń sòótọ́, ta ló ń purọ́ nú àwọn méjèèjì. Ṣá o, àwọn kan ti ń sọ pé káwọn àgbààgbà pe ọkùnrin yìí kí wọ́n bá a sọ̀rọ̀ kó má tún domi àlàáfíà tó ń tòrò lágboolé fújì rú pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá àwọn olórin tó fàbùkù kan náà máa dá a lóhùn tàbí bẹ́ẹ̀ kọ́.